يا إلهي يا ربنا لا تكلنا لمركزي كن لنا بعد عدمي لا تدعنا لمركزي. مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي. يا إلهي يا ربنا لا تكلنا لمركزي كن لنا بعد عدمي لا تدعنا لمركزي. مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Naam, ìfẹ́ kí fídíò yìí gùn, insha Allah al-karim, ìfẹ́ kó gùn. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé lérí ọ̀rọ̀ Nakibul Aginam ẹni mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lérí. Eléri ibú ọmọ ọmọ òfò, ọmọ àbí ìpabẹ́, ọmọ sẹ́ bí mi, sẹ́ bí mi. Ìmọ̀ràn ni mo fẹ́ kọ̀ dámà fún gbogbo àwa tá a jẹ́ mọ́ríkàsí yányán, bẹ̀rẹ̀ láti rí àfa tọ́lẹ́à Abdallah Al-Azhari, àfa Waliyullah, ó fi kárí gbogbo ìtìjọba mọ́ríkàsí pátápátá, àtàwa tá a máa ṣe prógámù ni, àtàwa tá a ṣe prógámù tó já sí pé gbogbo prógámù là á máa tá bá, tá a sì máa comment, tá a sì máa nítara lérí ọ̀rọ̀ Maulana Mudirul Markaz. Ẹ dákun, ìmọ̀ràn mi fún yín ni o, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má dá ọmọ Nakibul Agnamu lóhùn mọ́ rárá rárá rárá. Anybody kódà ẹ jẹ́ n sọ fún yín, wàlọ́ọ̀hì tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀ kò bá dáa, ẹ má wo program ẹ mọ́. Àwọn kan bẹ̀ ni wípé ń yè mí lẹ́nu bí ó ti máa pe àwọn èèyàn sẹ́rí prógámù rẹ̀ ńgbà tí máa ń ṣe lọ́wọ́, tí ó máa ní ókè sọ́mọ dẹ̀ndẹ̀ wù rẹ̀ ni ọ́, ó yá máa bọ̀ máa bọ̀, ọmọ dẹ̀ndẹ̀ wù rẹ̀ máa bọ̀, ìwọ ló sì jáde sí ẹ rí pé lérí ibú leléyìí òní kò lè sí ẹnìkan ní àgbáyé tó ní ọpọlọ tọpọlọ rẹ̀ sì ń ṣiṣẹ́ tí ó dàrú eléyìí ń lò. Ẹ má dá lóhùn mọ́, nọ́nsánsì ayé àtàlìkìyàmà ni. Èyí tẹ́mi kàn rí pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ni wípé tó bá já sí pé ìmọ̀ tí ń ṣe é di àwù rẹ̀, ìmọ̀ bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń tòótọ́, kó jáde fún dìbéètì. Kìí ṣe irú àwọn dìbéètì erí burúkú tí wọ́n ń ṣe online yẹn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ lẹ́kọ̀ọ́ pátápátá wọ́n mọ̀ yí pé èyí tí wọ́n ń ṣe online, tí wọ́n ń ṣe, tí wọ́n jọ ń ṣe òun, ìranu ni, kìí ṣe dìbéètì. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, gbogbo èyí tí wọ́n jọ ń ṣe òun, wàláhì ìranu ni, kìí ṣe dìbéètì.
Debate kọ́, debate tẹ́nìkan ò ní fẹ́ nìkan sọ, debate tẹ́nìkan ò ní fẹ́ nìkan lọ́kàn balẹ̀ kó proof ìtí ń jà lélẹ́rí, èyí ò náà ń pè debate. Debate kọ́ yóò máa wá ṣe program ẹ̀, yóò máa ṣe live. Gbogbo ẹni ó bá ti wá pè wọlé yóò wá ní tó ṣé dẹ̀dẹ̀ wù rẹ ní títọ̀ bá ní ara òun ṣe dẹ̀dẹ̀ wù ah tó adúpẹ́ fọlọ́run, gbogbo èèyàn ní òtí ẹ̀fẹ́ jẹ́ ọkọ̀ eléri ibú yìí. Ṣé eléri ibú kan ju bàbá tó bí ọlọ́mọ lọ láyé tá a wà ń bẹ̀ yìí ní àgbáyé yìí? Bàbá tó bí ọlọ́mọ, ṣé eléri ibú kan jù lọ? Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn yìí pé ta ni ẹ? Sáfà ni Mudiru Markaz. Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn sọ̀nkẹ́yọ̀ kan tí Mudiru Markaz fi jáfa, yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ya subhanallah, ṣé eléyìí lẹ́fun lésì, eléyìí lẹ́dàá ló? Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé sáfà ní bàbẹ̀ ẹbí. Ẹ wá ní ó sọ nǹkan ẹyọ kan tí bàbá rẹ̀ fi jáfa, ẹni ó sọ ṣèbí ńlá wà ní bàbá rẹ̀ tí ń túmọ̀ pé bàbá rẹ̀ lọ lé kéwú. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé àáfàá ní bàbá rẹ̀? Ẹni tó kọ stop the cause, ọlọ́lẹ̀ wo nàkíbù wèrè àgìnámù tí ń sọ, ọ̀lẹ́ wo prógámù ẹ, lọ́lẹ̀ wo prógámù rẹ̀ tí ń ṣe. Ẹbí ẹni sàfà ń bàbá rẹ̀, bàbá rẹ̀ sàlẹ̀ ó lè kéwú. Ẹ wá bí pé sàfà ń bàbá rẹ̀, ẹ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí n bàbá rẹ̀ fi jáfa. Àwọ̀ sọ ipe àfáà ni mùdírù, a sọ tí mùdírù fi jáfa. Irú tá a bá fi sọ pé mùdírù jáfa òní, kóhun náà sọ pé bàbá rẹ̀ nírú ẹ̀. Àfáà ni mùdírù ní gbogbo tí gbogbo ẹnu gbà káàfáà ni. Rasulu Muhammad Nabiyuna Muhammad sallallahu alayhi wa sallam qala, anabi sọ pé khairukum, ẹni ó lóore jù nínú yín, man ta'allama al-Qur'ana wa 'allamahu, ẹni ó kọ́kọ́ al-Qur'ani tí fi ń kọ́ yẹn.
Sallallahu alaihi
Mudiru Markaz is a teacher.
Rahimahullah ta'ala.
Ibi ọ̀sẹ̀ o ń dákọ̀ Mudiru, ń dákọ̀, má da programu rí fún mi. Teacher ni Mudiru Markaz, teacher ni Mudiru Markaz. Ẹ mọ iye ọmọ tó ti gbájú Mudiru Markaz kọjá tí wọ́n ti kọ́. Kọ́dà nínú àwọn tẹ́ ẹ tún lè gbà fún làáfà, wọ́n ń bẹ nínú àwọn tó gbájú Mudiru kọjá tí Mudiru kọ́. Àfà ni Mudiru. Ṣé bàbá tó bí ọ̀sẹ̀ rú ẹ̀ sọ àwọn tí bàbá rẹ̀ kọ́ ń kéwú? Ọmọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé sáfà Mudiru, kí Mudiru fi jáfa? Kí Mudiru fi jáfa? Ẹlẹ́ẹ̀kejì, mo ṣe prógámù yà yín níjó ní, mo wá fi àwọn mùàlàfáàtì Mudiru Markaz mo fi hàn ipe ẹni tẹ́ ẹ ní ògbọ́ lárúbáwá, innahu allafa kutuba muta'addida bilugal arabiyya arabiyyatun fusiha, lárúbáwá gidi, lárúbáwá gidi. Mudiru kọ àìmọye tíra. Mo ṣàfihàn tíra náà, àwọn tíra náà mo ṣàfihàn rẹ̀, mo ṣàfihàn rẹ̀ tí kálukú rí ọkọ rẹ̀ níyà yìí. Ṣé bàbá rẹ̀ lè fìdí kò kọ́ hó? Nakibul Aginam, ana uwajihuka bi hadha al-khitab. Ìwọ ní dájọ́ ọ̀rọ̀ yìí kọ. Bàbá tó bí ọ sọ lè fìdí ìgò kọ́ hó? Ìkẹyọ̀ kan tí bàbá rẹ̀ gùdù sí Kálù àwọn èèyàn jìbìtì, torí wípé ìtànpè ní jálàbí lógata, àlìjálìbù lógata alátìmù. Irọ́ kí lápá fúnra wa? Kò wá sí tí wọ́n mọ bàbá tó bí ọmọ tó tayọ kí wọ́n ṣe jálàbí lọ́jà Musin, ọjà Awólọ́wọ̀ Musin, níbi tó ti ń ta lẹ́kúlẹ́já. Sẹ́rù bàbá òun ni lọ́fẹ́ fi kọ̀mpíà Mudirul Markaz. Ọmọ wa béèrè wípé, ọmọ béèrè wípé sáfà ni Mudiru. Àwọn èyí tí ń sọ yìí, sọ dédé irú rẹ̀, dédé irú bẹ́ẹ̀ tí bàbá tó bí ọ ṣe, dédé irú bẹ́ẹ̀ tí bàbá tó bí ọ tó ṣe, sọ dédé irú ẹ̀. Ní ọdọọdún Mudiru ó ṣe tẹ̀fsíìrì 30 ọjọ́, gbogbo ayé ni wọ́n ń wo tẹ̀fsíìrì wọn. Kọ́dà bó jẹ́ èèyàn méjì mẹ́ta ní jòkó ti bàbá rẹ níbi tí fi ṣe tẹ̀fsíìrì, ǹjẹ́ bàbá rẹ ṣe tẹ̀fsíìrì rí? Bàbá tó bí ọ, ǹjọ́ ṣe tẹ̀fsíìrì rí? Sọ lè ṣe ṣé Kùránì kíkà rẹ̀ dán? Ọmọ béèrè yìí pé sáfà ni Mudiru. Wàláhì àfà ni Mudiru. Wàláhì tàláhì súnmọ́bìlá ìlẹ́zìlá ìlà ìlà wà, àfà ni Mudiru. Dédé bí mo ti wá búra ni sọ ma pé ariwo tó máa parí ariwo mubahala ta ni wo ẹ jẹ́ kí yín pé o ìpẹ́ ní bọ́dí bíbà yìí o. Sọ ma pé ariwo tó máa pa ariwo mubahala ńlọ máa pa wá bóde kọ́ búra pé kí Ọlọ́run kó lálàsé rẹ, kó bá ayé rẹ àtàlìkìyàmà rẹ kó bàjẹ́ tó bá parọ́ lérí wípé bàbá tó bí ọ kìí ṣe ń jálàbí. Ìgbésí ayé rẹ kọ́lọ̀ kó lálàsé rẹ, kó má jẹ́ gbèsè ayé rẹ nítumọ̀, kó má jẹ́ gbèsè ayé rẹ dáa tó bá parọ́ pé bàbá tó bí ọ kìí ṣe ń jálàbí. Àlejò owó lọ́rí tí Mùdírù dá lóhùn rí? Àlejò owó ni Mùdírù dá lóhùn rí? Wá fi bàbá rẹ kọ̀mpíà Mùdírù. Owólabí D Abdulaziz albarikola alukur'ani lọ́dọọlọ ọlá inú ìlú tí mo wà tí n ti ń ṣe prógámù yìí, ọlá gbogbo tí ń jáwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lo ìlú yìí látìgbà tí wọ́n ti fìlú yìí lélẹ̀, ọlá gbogbo tí wọ́n ti pè nínú ọkọ̀ Ọlọ́run nínú ìlú yìí, ọlá àfaragbolẹ̀ gbogbo wọn tí wọ́n fi lọ lè bọ́ lọ́hùn, ọlá àwọn tọ́lọ̀ ń gbaṣẹ́ wọn tó fi hàn wọ́n pò ń gbà ká tó kò láyé, ọlá àwọn tọ́lọ̀ ń gbaṣẹ́ wọn tó yẹ pé ń gbà wọn dọ́dọ̀ Ọlọ́run ni wọ́n mọ̀ pọ́lọ̀ ń gbaṣẹ́ àwọn kọ́ tó jáde láyé ọ̀nì stroke. Insha Allah. Kọ́ tó fi ayé tá a wà ń bẹ̀ yìí lẹ̀ wà ní stroke. Stroke tó wà ní ipa kò sípa dókítọ̀ náà láyé tí ó kà. Bàbá wa kan ní máa sọ, wọ́n béèrè lọ́wọ́ wa ńjọ́ kan ni, wọ́n ní ǹjẹ́ ẹ mọ ibi tọ́lọ́hun ń gbé? Ibi tọ́lọ́hun ń gbé, ah, mọ́ṣáláṣí náà nílé Ọlọ́run. Wọ́n ní ara o, ibi tí Ọlọ́run tó fira rẹ̀ sí tó yẹ pé kìí Kèé yẹ kèé bò níbẹ̀ gbogbo gbà. A ní mọ́sálásí ni àwọn ní ara ààrẹ ni tọ́lọ́mbà fàdánwò kàn táyé wá ń fi ń ṣe yẹ̀yẹ́, tí ó bá yìí ṣépè yóò lọ tààrà ni. Mo fi Ọlọ́run tó dá mi kọ́dà àwọn ọmọ mi mọ́, bóyá nìkan jẹ́ bó wọn ti máa ń pe àwọn tí ò dá pé nǹkan kan, kò sí tí ọmọ mi kan bá fi nǹkan ṣe ìyẹnu wọn nífẹ̀ẹ́ gba ẹ̀mí rẹ̀ níjọ́ náà. Tí mo nígbàgbọ́ pé kò sí ẹni tọ́lọ́run ò lè fàdánwò kan pẹ̀lú èyí tí wọ́n ń sọ yìí, pẹ̀lú èyí tí wọ́n ń sọ yìí, ó ti béèrè àdánwò lọ́dọ̀ Ọlọ́run ọba tí wàá máa fi kàn yín, ó sì fi kàn.
Amina.
Ọ̀làlá haúlà.
Wala quwwata illa billahi al-azim.
Náà gbogbo àwa tá a jẹ́ Mọ́kàsí pátápátá àti gbogbo àwa olólùfẹ́ pátápátá, ìmọ̀ràn mi fún yín, ìmọ̀ràn mi fún yín. Nakibul Aginam lànàtúláì alayhi, ẹ má láéláé dá lóhùn mọ́, pàápàá jùlọ gbogbo bí ṣe mo program rẹ̀ bóyá náà bí nǹkan ló ṣe programu tí mùkádàmù kan tí ń try láti pé òun fẹ́ bá ṣe nìkọ́ọ̀sù. Ẹ ti mọ̀ pé kò ní làákàyè rárá, kò ní jẹ́ sọ̀rọ̀. Gbogbo bẹ́ẹ̀ ni tọ̀hún ṣe fẹ́ sọ̀rọ̀ kò jó sọ̀rọ̀ ara rárá. Àní ọmọ sọ sáfà mùdírù, títọ̀ bá fẹ́ àní sáfà mùdírù ẹlẹ́kọ̀ọ́nù kò tó wá ní máa dákọ̀ mùdírù, yóò máa dákọ̀ dẹ̀ndẹ̀wù rẹ̀. Gbogbo ẹni ó bá pè wọlé yóò máa ní ṣé tó ṣé ọmọdé ṣé dẹ̀ndẹ̀wù rẹ̀ ní sọmọ dẹ̀ndẹ̀wù rẹ̀ ní. Wáyì tẹ́ ń darú ẹni bá ń lóhùn, kí lẹ̀ ń wo prógámù ẹ̀ fún? Kọ́dà àtà comment, ẹ má comment lérí prógámù ẹ̀ mọ́, ẹjẹ́ ó máa dé rí ibú rẹ̀ ṣe àtòun àtàwọn tí wọ́n ń tẹ̀lé kájọ máa dé rí ibú wọn ṣe. Irú wọn kọ́ lérò tí ń tẹ̀lé mùdírù, irú wọn kọ́ kìí ṣe irú àwọn tí wọ́n nírú ọpọlọ tiẹ̀ ìlèrò tí ń nífẹ̀ẹ́ mùdírù. Ẹ̀sùn àfa àwọn ilẹ̀ Yorùbá yìí, ẹ̀sùn àfa náà tí ń ṣe alikọ Monday Monday bí mùdírù ti ń ṣe, àbóhùn tiẹ̀ fi tiẹ̀ síjọ́ mi tí ń jẹ́jọ́ mẹ́jọ mẹ́jọ bí mùdírù ti ń ṣe, tí gbogbo ayé sì ti máa retí táìmù tí ó bẹ̀rẹ̀ kalẹ̀. Ẹ wo Monday tó lọ yìí náà, kéèyàn máa ṣe láìfù. Mo rí àfa Tọ́lẹ́à Mustapha, Tọ́lẹ́à Abdallah Al-Azhari, ó indicate àwọn kìíní yẹn, like, share, kí tó ní ná, like, share, comment, ó indicate wọn àti view mẹ́rẹ̀ẹ̀rin o pẹ̀lú nọ́mbà tí kọ̀ọ̀kan jẹ́ ní live 24,000 ń wo mùdírù live lérí péjì ẹyọ kan, 24,000 ń wo mùdírù live. Àwọn àfáà tí yín tí wọ́n ṣe prógámù wákàtí kan, èèyàn 24 péré ní ó wò wọ́n. Ṣé gbogbo àwọn tí wọ́n ń wo mùdírù, tí wọ́n wá ń gbọ́rọ̀ ẹnu mùdírù, ṣé gbogbo wọn lẹ́rù pé wọ́n kú? Àwọn tí wọ́n jọ́jọ̀gbọ́n nú ayé, tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ayé, àwọn ni wọ́n nífẹ̀ẹ́ mùdírù, àwọn ni wọ́n ń tẹ̀lé wọn. Kìí ṣe irú yín, kìí ṣe irú yín. À ń sọ̀rọ̀ àfa wèrè lẹ́yìn nǹkan DJ YK, ẹgbẹ́ lérí wúlé lẹ́yìn. Ẹ̀kọ́ àwọn tábí eléyìí ti ṣòfò lára tábí.
À ń sọ̀rọ̀ àfáàn gbogbo ilẹ̀ Yorùbá, ń kọ DJ YK, pé wọ́n ń wo DJ YK, ẹ̀rí wéèrè. Agakẹ́ Solibuta tuwelidita. Ya subhanallah. Now, èyí tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ yìí, mo rí fídíò àfàtọ́lẹ́à Abdallah Al-Azhari láàárọ̀ yìí tí tó fi pe Yelma yẹn fún debate, ó pe Nakibul Agnam fún debate. Ok, kí n block ẹ, ẹ jẹ́ n block ẹ, owó labí di kíní kan, ẹ jẹ́ n block ẹ. Àmọ́ kí n tó block ẹ, gbogbo ohun tí mo tọrọ fún ọ lérí ibú bá ọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ sàmí ẹ dáadáa.
Àmín ya Allah.
Àti ju èyí ń sẹ́ńkulẹ̀ ayé bá. Naam, mo rí fídíò àfáàtọ́lé Abdallah Al-Azhari ní àárọ̀ yìí tí ó pe Yelma yìí fún debate. Ó wá sọ pé debate yìí o kò ní sí mọ́ ọdún fún. Yes, mo wá kọ́mẹ́ǹtì síbẹ̀, mo ní wàláhì tàláhì òun ò ní wá, mo fọlọ́ mo fi búra, òun sì ní wá tòótọ́. Èmi mọ àwọn pípù yẹn, mo mọ̀ wọn gan, mo dá wọn mọ̀ gan, wàláhì tàláhì kò ní wá. Sọ́ọ́rí eré àwọn mọ̀ọ́dún àti tí wọ́n ti ṣe tẹ̀ríkìsù lélẹ́rìí o, wọn ní fẹ́ kú mẹ́. Mo máa pípù yẹn gan, àwọn tí mọ̀ wọn ò tó nǹkan. Kí ni ń bọ̀ lẹ́rù? Ìwọ àtèèyàn méjì ẹ fẹ́ ṣe nìkọ́ṣù, ìwọ bí ní tó wù ọ́, òun ó bí ọ́ ní tó wù ú. Kí ni ń bọ̀ lẹ́rù? Tó bá já sí pé ọba wà full loaded nítòótọ́, bọ́ọ̀ tí máa pariwo. Mo ní wàláhì wọn ò ní wá, wọn ò ní wá, mo sọ. Àtòun àti Nakibul Aginam, wàláhì kò sí èyí tí ó wà nù wọn. Wọn ò ní wá, wọn ò ní wá fún ọ̀rọ̀ dìbẹ́tì láyé. Èmi Abdulhakeem Al-Manfaluti, èmi náà wá ń fi kún báyìí fún ìkíní kejì wọn àti Nakibul Agnam ni àti alimajiri eré íńtánẹ́ẹ̀tì bàbá 40 million. Gbogbo eré Facebook látòkè délẹ̀ láyé tá à ń lò lọ́wọ́ lónìí, ìwọ nìkan lọ kùlé ń bára ń bẹ yẹlùmọ̀ yìí, bàbá 40 million, ọmọ àlè, ìwọ nìkan lọ kùlé ń bára níbẹ̀. Wá wo jọ́tọ̀ tí ń gba bára 40 million ń bọ̀. Mo fẹ́ fi kún fẹ́yìn méjèèjì. Èmi tún wá fi ń kún fún yín gbàngbé Kùránì bẹ́ẹ̀ o, torí ẹ máa jẹ àwọn ẹnu kan. Tẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn màkóńdòrò ẹgbẹ́ yín asàfùlàì, tẹ́ ẹ bá dọ́dọ̀, tẹ́ ẹ bá wà pẹ̀lú àwọn ágìbù ìyáwó ẹgbẹ́ yín, Manfaluti olódo ní apẹ fún dìbẹ́tì kò jáde kíní kan nǹkan kan. Alukurani ni mo búra pẹ̀lú Ọlọ́run ọba tó ní alukurani yìí. Oh, aksamutu bi rabbi hadha alukur'an, mo búra pẹ̀lú Ọlọ́run ọba tó sọ alukur'ani yìí, tó sọ kalẹ̀. Tí ìbárẹ́ di dìbẹ́tì pẹ̀lú yín, èmi nù Ọlọ́run, wàláhì tàláhì. Kódà ó wù mí ká ṣe, Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí ń sọ fún, èmi ò ní láéláé bá yín ṣe online debate. Ìní ṣe o, wàláhì ìní ṣe, wàláhì tàláhì. Èyí tí mo fẹ́ ṣe ń jọ́ sí, mo padà dúpẹ́ pé yìí ṣe. Ẹ lè rí ẹnìkan tẹ́rí rẹ̀ pé láyé tó jẹ́ ẹlẹ́kọ̀ọ́ tí ó wàá rí ọ̀nà tẹ́ ń gbà ṣe debate online ni tí ó rí pé ó nítumọ̀ nítorí pé ní debate kọ́. Ẹ wo debate tí wọ́n ṣe táwọn àlùmẹ́sẹ̀rí ṣe debate nu ní ìjọ tí wọ́n yẹ́nmọ̀ yìí, níjọ́ tó sọ̀rọ̀ debate yìí tí yẹ́nmọ̀ yìí jẹ́ tó kọ́ lẹ́yìn tí yẹ́nmọ̀ yìí tí Nakibul Aginam, àwọn diaspora máa sọ fún ọ, wọ́n láwọn sanwó tíkẹ́ẹ̀tì rẹ wá sí Nàìjíríà. Wọ́n wí bẹ́ẹ̀ fún ọ, wọ́n láwọn sanwó tíkẹ́ẹ̀tì ẹ wá sí Nàìjíríà. Mo fi Ọlọ́run tó dá mo fi búra, ìsílẹ̀ lomi ò máa tù sí nǹkan mi nísìnyí o. Wàláhì tàláhì sọmọbìláhì lẹ́sìn láhì láhì láwà. Tèmi bá rí àwọn tí wọ́n sponsor mi pé ìlú báyìí o, káwá pàdé mẹ́ yẹn kàn ọ̀la, máa kàn ọ̀la. Àti wọ́ àti yẹ́lmà yìí, mo rẹ́dí àti bẹ́yìn méjèèjì sí debate. Àmọ́ debate yìí, torí ẹ̀ ń gọ sábẹ́ àwọn nǹkan kan, àwọn èèyàn understand the logic yín, ó yé mi. Sẹ̀sà tọ́pìkì méjì, anta takhataru mawdu'ain wa ana akhataru mawdu'ain. Ìwọ sẹ̀sà tọ́pìkì méjì, èmi ó sẹ̀sà tọ́pìkì méjì, yóò jẹ́ tọ́pìkì mẹ́rin. Tí tọ́pìkì mẹ́rin bá pọ̀ fún dìbẹ́tì òní, ìwọ sẹ̀sà tọ́pìkì ẹyọ kan, èmi ó sẹ̀sà tọ́pìkì kan, yóò jẹ́ méjì. Kìí sì wọ́ lọ sẹ̀sà tọ́pìkì lé mi lọ́wọ́. I know what I'm saying. Mo mọ nǹkan tí ń sọ. A wà sọ̀rọ̀ lédè ẹ̀ bí mo ṣe gbé e kalẹ̀ nu fún kínní ìkejì yín, èyí tó yóò bá mọ̀ yìí pé bàbá àwọn ló bí òun tòótọ́ nínú yín, tó mọ̀ pé ọmọ ọkọ lòun, òun kì í sọ máa lè, tó mọ̀ yìí pé bàbá tí ìyá àwọn lòun bí òun fún náà ló bí òun fún tòótọ́, kìí ṣe pé oyún àlè ló gbé wá fún bàbá àwọn. Nínú ẹ̀yin méjèèjì kó jáde fún dìbẹ́tì. Kìí ṣe Facebook o, kìí ṣe online o. Ó lè jẹ́ Èkó, ó lè jẹ́ Àbújá. Sẹ́yìn pọ́nà méjì tí mo sọ yìí, kò síbi kankan tí ń gbé nínú méjèèjì. Kódà Èkó tí mo lọ́njọ́ ní, kó tó di pé mo lè Èkó tí mo lọ́njọ́ ní o, mo ti dé Èkó tí ò bá ti lé lọ́dún 5 àbí jù bẹ́ẹ̀ lọ. Mi sábà lọ. Ìyẹn wá lè ìyẹn lè ka ọdún tèmi ti dé Àbújá gbẹ̀yìn bí mo ti wà yìí. Wàláhì tàláhì. Tábà sọ pé ibẹ̀ náà ní ń gbé kinní kan. Ó lè jẹ́ Èkó, ó lè jẹ́ Àbújá. Gbogbo bí ó bá wù jẹ́nu méjèèjì, èmi ò rí àwọn tí wọ́n tà wá láwọn sí olíyà yẹn lọ́dọ̀ tèmi. Ẹ yé jánu. Ṣé wá rí lẹ́yìn bí mo ti sọ yìí, bí mo ti sọ yìí, ètò bá wá mú yín tẹ́ ẹ̀ wá accept ẹ̀ bí mo ti sọ yìí, tẹ́ ẹ̀ tún wá dé rí péjì wèrè tẹ́lẹ̀ kírètì, tẹ́ ẹ̀ wá ń sọ wípé kíní kan mọ́fàlútí olódo ni ó sá fún kíní, àjẹpẹ́lẹ́ rí ibú ọmọ nìyẹn nù, àjẹpẹ́lẹ́ rí ibú nìyẹn nù. Sotí èmi fẹ́ kẹ́ ẹ fòdó mi hàn sáyé ni. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan náà nígbà kan, mo ní gbogbo ẹ̀yin sàlàfíà pátápátá, gbogbo yín, kò sí èyí tó máa kí ó tó mi nù yín.
Tàmímù mo ṣe o, tàmím ni mo ṣe o. Kò wá sí èyí tó gbọ́ lárúbáwá tó mi nínú yín. Tàmímù mo ṣe o. Ìwọ́n sọ fún ọjọ́ náà yìí pé má sọ pé ń jánu, má sọ pé ń fọ́nbù ni. Ìwọ ni ó fi hàn ayé pé ń fọ́nbù, fi hàn ayé pé ń jánu. Mo sọ èyí ò ná marati wa karati. Mo ní wọ yẹlìmọ̀ yìí sọ ma pé bí ọ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé gbogbo àwọn táláwọn ń tẹ̀lé mùdírù, kò sẹ́ni ó lè sọ lárúbá àṣẹjú 5 nù wọn. Ní tó pilẹ̀ ọ̀rọ̀ náà nù lẹ́yìn wèrè lérí burúkú yìí. Ó tiẹ̀ inú mi tiẹ̀ wá dùn. Yẹlìmọ̀ yìí wà lẹ́ àṣì rẹ̀ ti ń tú sáyé gan, wàláhì tàláhì, wà lẹ́ àṣì rẹ̀ ti ń tú sáyé. Mo fọlọ́ mo fi búra, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti mọ iṣẹ́ tó ń ṣe, wọ́n ti mọ̀ àtiwọ́ àti wèrè náà kí wòlà dínàmì kọ́pì kọ́pì ńlòun náà fẹ́ ńlọ fẹ́ lò ipe irú kìbáàlù yẹn, bóyá òun náà ní, bóyá òun ó rí irú kọ̀búlù yẹn, yóò sì rí irú kìbáàlù yẹn. Kí òun mo lò fún ọ tọba kà tọ́ àmì ọba yí ara rẹ jẹ́ bí kéwù nù. So ti yé. So àṣì rẹ ti ń tú sáyé púpọ̀ ní yẹlímọ̀ yìí. Mo rí ọmọ kan sàràfíà náà lòun náà, mo rí right up rẹ̀ kan lónìí yìí tó ní òun padà wá study yẹlímọ̀ yìí, òun wá rí wípé àkọ́kọ́ nínú iṣẹ́ tí ń ṣe lórí social media, attention àwọn èèyàn, bó ló ṣe fẹ́ wà famous, bó o ní ó ti rí bí gba àti àwọn èèyàn láti máa rí owó gbà jáde lọ́wọ́ wọn, kìí ṣiṣẹ́ tọ́lọ̀ níṣe. Ó ní ló fà tó fi já sí pé yóò jòkó sórí social media ni, gbogbo ohun tí bá ń wò ṣẹlẹ̀ pátápátá ìní ó máa dá sí, àti tó nítumọ̀ àti tí ò nítumọ̀, àti tó yẹ àti tí ò yẹ. Èèyàn àbá wa níṣẹ́ aníṣẹ́ tí ń ṣe a máa ṣe yìí o. Ṣerú eléyìí bú tó lóun fẹ́ kọ́lé kéwù ni tí ń wá 14 million tí ìra lẹ́ lé kéwù, irú eléyìí bú ni ó kọ́lé kéwù, yóò jòkó sí social media ni, gbogbo prógámù pátápátá ni ó máa tábà. Ẹ sọ àsìkò tí ó fi kọ́ àwọn máa ń kéwù. Àwa yìí rúrú àyè bẹ́ẹ̀ sáwà, àwa irú àyè bẹ́ẹ̀. Mo sẹ̀ tún kọ́ àwọn ọmọ kéwù tán, mo sẹ̀ tún kọ́ wọn tán rọ̀lẹ́ yìí, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Nírọ̀lẹ́ yìí mo sẹ̀ tún kọ́ àwọn ọmọ kéwù tán ni. Irú rẹ̀ ń lọ́mọ wá fira rẹ̀ wí àwà. Èyí ṣọ́ọ̀bù télọ̀ tó ní nìsín ọ mójútó mọ́ torí ata tó ń rí bú ní social media. Ó wá sọ social media di ṣọ́ọ̀bù rẹ̀ tó ti ń cash out. Ìlàmà dìgbò ìgbòho lọ́sẹ̀dá kò débì kankan. Ọ̀nà parun lọ́rin, oko parun lọ́ ń lọ. Wàlọ́ọ̀hì, oko parun lọ́ ń lọ. Wàlọ́ọ̀hì, oko parun lọ́ ń lọ. Torí ntọ́ rò pé ń rọ̀ fáàrẹ̀ ń ní ìgbà tó bá là ọ́ mọ́lẹ̀, tó bá là ọ́ mọ́lẹ̀, ọ ní ẹ̀rí bí kankan gbé nínú eríkèéríkèé ara rẹ̀ mọ́. So torí bẹ́ẹ̀, èyíkéyìí tí ó bá mọ̀ pé òun tó bẹ́ẹ̀ nínú yín, accept debate tèmi pè ọ́ fún yìí. Ọ̀sẹ̀ tí yáàrú mọ̀ọ́dún méjì wà á ná àkàtàrú mọ̀ọ́dún àì lihadha niqash. Àwọn èèyàn wà tẹ́wọ́ gbà, wọn wà spọ́ṣọ̀ rẹ̀.
Àwọn èèyàn ni wọ́n mú ibi tá a ti ṣe, àwọn èèyàn ni wọ́n mú àwọn wo ni wọ́n coordinate ẹ̀, ni wọ́n mú wọn wá tí kìíní yóò fi balance. Kálukú wa jáde wá náà tí ń bẹ láàrin ẹnu mímọ́ wá náà ń ta. Haithu yushahiduna nasu wa yashhadun. So kò jẹ́ gẹ́gẹ́ bí àárín bó ṣe jẹ́. So ráì pé a lè fi àyè kọlù ẹyọ kan, àyè kọlù ẹyọ kan àbí méjì a lè fi lẹ̀. So láàrin ìṣẹ́jú kan tá a bá ti wá rí àparí rẹ̀ báyìí. Ṣùgbọ́n tá a bá fẹ́ pè wọlé, WhatsApp number la lè pè sí. So WhatsApp number mo pè é o, torí MTN tí mo fẹ́ pè yìí, MTN yìí ni ẹni fi ń ṣe program o, ò ní ń lò láì tí ń fi ń ṣe program nù o. 08030472856, 08030472856. So WhatsApp number tí a lè pè wá sínú. Ṣùgbọ́n fún ẹni tó já sí pé òun fẹ́ pè direct tiẹ̀ ni, kò fẹ́ pè sí WhatsApp, ó fẹ́ pè direct, so Airtel ńlá lè pè wá sí, Airtel la lè pè wá sí, Airtel táwa lè pè wá sí. Àmọ́ Airtel yìí. Aláìní rí Airtel yìí yẹn ló wá dé. So ẹni tó bá fẹ́ pè láàrin ìṣẹ́jú kan, ẹni tó bá fẹ́ pè, so bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Tí a bá ti wá rẹ́ni pè, a jẹ́ pé ibi tá a fi kọ́ sí ní alẹ́ yìí nù. Airtel number tí mo fẹ́ pè yín rí ìrìn Airtel number yẹn gbé jáde kí n má ṣe mistake. So Ọlọ́run kó wọlá àánú rẹ̀, Ọlọ́run kó wọlá àjọkàn rẹ̀, Ọlọ́run kó wọlá agbára rẹ̀. Bàbá wa Mudirul Markaz, àlékún okun ara, àlékún àlàáfíà, àlékún fàyàbalẹ̀, àlékún ẹ̀mí gígùn, Ọlọ́run má sábà wá ṣe fún wọn.
Àmín.
Àlékún àsìkí, àlékún ìsìtìjábà, Ọlọ́run má sábà wá fi ta wọn lọ́rẹ.
Àmín.
Ọlọ́run jẹ́ kí wọ́n jẹjà, Ọlọ́run má jẹ́ ọjà jẹ wọ́n o.
Àmín.
Gbogbo àwọn ọ̀tá wọn látòkè délẹ̀, Ọlọ́run má ṣàjẹ́ Mudiru borí gbogbo wọn.
Àmín.
Wa inna jundana
lahumul ghalibuna.
Wa inna jundana
lahumul ghalibuna.
Wa inna jundana
lahumul ghalibuna.
Bismillah inna a'tayna.
Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ olùfẹ́ Mọ̀lánà Mudirul Markaz, alájà wa Bashir, ẹ̀sìn gan, ẹ kú fẹ́, ẹ kú tẹ̀lé. Ọlọ́run ò ní fi yín lẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀.
Àmín.
Kò ní da yín dára yín o, kò sì ní wàhálà yín pẹ̀lú ògo Ọlọ́run. Alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Wala la hawla
wala quwwata illa billahi.
Ó fi kárí gbogbo iye wa látòkè délẹ̀. Ta nífẹ̀ẹ́ Ọlọ́run, ta nífẹ̀ẹ́ ànábì. Al-ikhlasi, al-ikhlasi, ọmọ bàbá lágége. Ìmọ̀ bọ̀ tí wọ́n kọrin rẹ o. Ìmọ̀ bọ̀ tí wọ́n kọrin rẹ o. Ìbá sáré forí o sí. Al-ikhlasi, Ọlọ́run wọlé àlùbáríkà bàbá lágége, òkìkí yóò máa tàn sí ni.
Àmín.
Èyí fẹ́ràn àbáwọn kọ́rọ̀ rẹ̀ dàrú. Aláì, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run. Èyí ó fẹ́ràn Sheikh Adam, yóò fẹ́ràn Mọ̀lánà Mudir Markaz, kò wá ní rí Dáadáa nínú ìgbésí ayé rẹ̀ kì í sábà ṣẹlẹ̀, àfi tí fẹ́yìn ò bá pure lókù. Ẹ̀gbọ́n tí Mùlánà Mùdírù Mákàsí sọ́njò ní ni Mùdírù ní ààbò Ọlọ́run bẹ pẹ̀lú mi àtàwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ gangan ni o, ìfẹ́ gangan. Wàláì bó ìṣe rí ni kì í sọ̀rọ̀ ẹ̀ Ọlọ́run o. Àwọn tá à ń sọ yìí, wọ́n mọ̀ ni, wọ́n mọ̀. Èyí tó wá súnmọ́ ni pé wọn ò lè mọ̀ tí wọ́n fi wo kò parun yẹnyẹn. Ọlọ́mọṣá gbàdúrà gbogbo wa látọ̀kẹ́ dé.
Àmín.
Alibarika ọ̀làǹdà Muhammad lọ́dọ̀ Gbogbo àfáwà Adébáyọ̀ Sulemanu Adẹ́dùn, ẹ ṣeun, ẹkú mùtábà, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Sallallahu alaihi wasallam.
Àfáwà Muhammad Kabir Godiya, ẹ ṣeun gan, jazakumullahu kullal khair. Alhaji wa Imamu Dahud Abdulrahman, jazakumullahu kullal khair. Ó fi kárí gbogbo wa látòkè délẹ̀ pátápátá. Ntí kálukú wa ń béèrè lóore láàánú, ọlọmọsá dalẹ̀ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ramadana ní ń bọ̀ wáyìí, Ọlọ́run nínú ẹni tí Ramadana ó bá láyé, tí ó gba Ramadana náà, táwa gba ọ̀pọ̀lọpọ̀ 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 Ramadana láyé pẹ̀lú àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àtàsìkí, ọlọmọsá ka gbogbo wa síbẹ̀.
Àmín ya Allah.
Ọlá ní Muhammad lọ́dọ̀.
Sallallahu alaihi wasallam.
Ọlá la haula
wala quwwata illa billahi al-aliyyil azim.
Àti jẹ, àti mu, àti ná, àti lò, Ọlọ́run má jẹ́ ó di sọ̀rọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Wọ́n fàlàáfíà ara jẹ wá ń yẹ Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tán wà lórí ìdùbúlẹ̀ àìsàn pátápátá, Ọlọ́run atẹ́gùn àlàáfíà, Ọlọ́run má ṣàfẹ́ lè bá wọn.
Àmín.
Àlùbáríkọ́lá ní Muhammad lọ́dọ̀.
Sallallahu alaihi wasallam.
Bisimilahi li ilafi.
Bismillahir Rahmanir Rahim. Ila bi Quraysh ila bi الذي أتاهم من جوع وآمنهم من خوف.
Allahumma ya man azhara al-jamila.
Àmín.
Wa satara al-qabiha.
Àmín.
Wa lam yu'akhizna bil jarirati.
Àmín.
Wa lam yatik as-sitra. Wa ya azima al-afwi. Wa ya hasana tajawuzi. Wa ya wasi'a kulli al-maghfira.
Àmín.
Darul Kiram. Ọ̀rẹ́ mi àtàtà, Darul Kiram, wasi'a kulli al-maghfira. Wa ya basita yadini bi rahmati. Wa ya sami'a kulli najwa. Wa ya muntaha kulli shakwa. Wa ya karima safwi. Wa ya azima al-manni. Wa ya kathira al-khayri. Wa ya da'ima al-fadli. Wa ya mukila al-atharati. Wa ya mubtadi'a bin-ni'ami qabla shiqaqiha. Ya Rabbana. Wa ya sayyidana. Wa ya maulana. Wa ya gayata ragbatina. Nas'aluka an la tushawiya khilqatana ببلاء الدنيا لا بعذاب الآخرة. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. Lábẹ́ subhana rabbika tí mo fẹ́ ṣe, gbogbo yín pátápátá, ẹ bá ń share program yìí, ẹ share rẹ̀ dáadáa dáadáa dáadáa, ẹ kó fi dé ọ̀dọ̀ gbogbo àwọn ẹlẹ́rìí bóun kó fi kàn wọ́n. Ẹ dákun, ẹ bá ń share rẹ̀ dáadáa. Àdúrà gbogbo wa náà ni ó gbà pẹ̀lú gbogbo wa. Alhaji wa Hasan Akínwándé, ẹ ṣeun Ọlọ́run. Alhaji wa Ali Hasan Akínwándé, Ọlọ́run níjẹ́ mọ̀kọ́dà sí ibú pẹ̀lú ọgbọ́n Ọlọ́run. Àfa wa Lawal Mutiu, Ọlọ́run kó bá ń gbàdúrà yín Ọlọ́run. Khalifa Muhammad Idris gbàgbà, bàbá gbàgbà, ọ̀rẹ́ mi, àìlà eléyìí káì pẹ̀lú gọ́ọ̀lọ́ alibarika Sheikh Adam, Ọlọ́run níjó kú òun ìgbésí ayé yín. Alibarika ọ̀la alibarika Maulana Mudirul Markaz, Ọlọ́run níjó kú òun ìgbésí ayé. Alibarika ọ̀la nàbí lọ́dọ̀ Ọlọ́run. Cool, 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 lovely. Ọkùnrin èmi ò rókọ rẹ pé láyọ̀ yìí, àmọ́ ó fẹ́ràn mi púpọ̀. Ọlọ́run máa bá nífẹ̀ẹ́ rẹ pẹ̀lú. Àfàwà Salahuddin Abu Jamal, ẹ̀sìn jazakumullahu kullal khair. Ẹ̀sìn gẹ̀ Ọlọ́run bá ń dúpẹ́ fún gbogbo yín o. Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀hẹ́n, olùkọ́ mi gángan ni olùkọ́ mi, àfàwà Abdulhakeem Ọlárẹ̀wájú, ẹnu ẹ̀ ọ̀kan tó kù ní Ahmad. So ibi tá a ti yàtọ̀ nu, òun jẹ́ Bello, èmi jẹ́ Ahmad.
Ọ̀nà kátà ti yàtọ̀ nu. Ọlọ́mọ sábà ń gbàdúrà ti yẹ.
Àmín.
Lọ́dọ̀ Ọlọ́run. Alwajud, Alwajud, ọlá Ọlọ́run, Ọlọ́run gbẹ́bẹ́, Allahu Akbar. Ọlọ́run máa ṣàwọlá àbá Ọlọ́run gbẹ́bẹ́ á, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àlùbáríkọ lánàá Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Lawal Semiyu, ẹ ṣeun, Ọlọ́run bá ń gbàdúrà ti yẹn náà. Ọlá ẹ bá ṣe ẹ programu yẹn, dákun tó ìtọ́ lọ, ẹ bá ṣe ẹ programu yìí o tó ti yàdó àdúrà.
Àmín.
Wàlá subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Sallu ala nabiyyil karim.
صلى الله عليه وسلم.
Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Àmín.